Tí ń jà láàrin Isi Kàbàkà, Àjàní Kàbàkà. Àbádàkọ Isiaka Àjàní Kàbàkà, àwọn tòde òní, pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbọ́ orin hip hop, lè mọ̀mọ́ púpọ̀. Òun pẹ̀lú àwọn Abbas Àkàndé Òbésèré ní àjọ lódáọ́là. Wọ́n wá ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lórí ẹ̀rọ alátagbà wípé onítọ́ba ńlọ́kàn jẹ́ jù ó ní wípé nígbà tíràwọ̀ òun wà ń ta, wípé Abbas Àkàndé Òbésèré, gbajúgbajà onífújì ni, lọ́ọ́ bá ń wá Isi Kabaka Àjàní. Ìgbà náà làwọn méjèèjì ń jà sí Michael Jackson ò sí Michael Jackson. Òbésèré lòun jẹ́ African Fuji Michael Jackson, Isi Kabaka náà lòun jẹ́ African Fuji Michael Jackson. Òun ló kọ́kọ́ ṣe record African Fuji Michael Jackson o. Òun kọ́ nìyẹn. Ẹni tí ó kọ́kọ́ ṣe record nú àwọn méjèèjì, record Michael Jackson nú àwọn méjèèjì, ó dàbí pé Isi Kabaka, nítorí wípé ẹ̀yìn Òbésèré náà testify sí nínú interview kan. Ntọ́wá fi fọ́ gbogbo ẹ̀ lójú ó ní wípé nígbà tí ìràwọ̀ òun wà ń ta tí náà ń jó, àwọn kan gbé Òbésèré wá sádùúgbò àwọn ní Muṣin wípé káwọn jọ ṣe collabo, wípé ńgbà táwọn parí collabo, pé ó ní mic kan tó máa ń lò tóun fi máa kọrin nígbà náà, wípé ńgbà wọn parí eré ń, wireless mic ni wọ́n bá wà, wọn ò rí, wípé wọ́n ń wá wireless mic yẹn, wọn ò rí. Ibo wá ní wireless mic wà o? Wọ́n ní Abbas Àkàndé Òbésèré ló mú wireless mic lọ. Ọ̀rọ̀ tó pààyàn lẹ́rìn tó funny ni o. Wọ́n nígbà tí wọ́n fi rí wireless mic gbà, ọjọ́ kẹta ni wọ́n tó rí wireless mic gbà. Òun ò sì bẹ́sùbẹ̀gbà, wọn ò mọ nǹkan kan. Òun kàn kí wireless mic yẹn mọ́lẹ̀ ló ń tún fi ń kọrin lọ pé ọlọ́rọ̀ abetí dídi tóun ò ti mọ tí wọ́n sà sí ara wireless mic ń. Bí àjálù oríṣiríṣi ṣe bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nu. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tiẹ̀, Abbas Àkàndé ní ó funny gan o, lọ́rọ̀ tó funny ni. Ọlọ́yà lẹ́nu pé tí Kàbàkà tún lè wà lórí African mentality, kéèyàn máa pé ẹnìkan oṣó ní í ṣe mí, àjẹ́ ní í ṣe mí, pé ta ni kì í pé èèyàn kò sí bẹ́ẹ̀yàn ṣe lè mọ ṣe láyé tí ò ní ní ìgbà ṣòro tiẹ̀. Bẹ́ẹ̀yàn bá ti ní, bẹ́ẹ̀yàn bá ṣubú, èèyàn rà pálá, èèyàn ó tó dìde ni. Wàá yẹ pé kéèyàn fi kọ́ ẹlòmíì lọ́rùn pé àìmọye ẹni tí ó ti kọ fújì tí àgbókọ rẹ̀ mọ́. Ta ló gba mic wọn? Ta ló lọ fi mic wọn ṣògùn? Pé just wasting of time, wọn ò mọ nǹkan kan tí wọ́n fi mic oní mic ṣe o. Pé bẹ́ẹ̀yàn bá fẹ́ gòkè, ẹni tí ọba ti wà níta tẹ́lẹ̀, tó bá kù díẹ̀ káàtó, tó bá ṣubú, yọ̀rá pálá, yóò dìde náà ní gbogbo ọ̀nà tó bá lè gbé gbà yóò gbé gbà. Kì í ṣe pé kó fi ìṣubú ẹ̀kọ́ anybody lọ́rùn. Òye pé béèyàn ọba bẹ́ẹ̀mí èèyàn ọba gùn, ojú ẹ̀ ó rí. Àwọn Barrister náà máa ń ní downtime wọn. Gbogbo àwọn eléré pátápátá, kò sí eléré tí ò ní downtime tiẹ̀. Ọba sì túnra mú dáadáa, yóò dìde, yóò sì tún wà ń pò ẹ̀ padà. Abbas Àkàndé Òbésèré tó sílé márùn-ún lẹ́nu jọ́ mẹ́ta yìí, tó fún onílù rẹ̀ ní ilé kan, ti surprise fún. Wọ́n ti fa ilé náà lé Sàràfà onílù ẹ̀ lọ́wọ́ o. Ó sì ti ń gbádùn bẹ̀ bí èèrà tó bọ́nú ṣúgà. Nínú àwọn Afẹ́nifẹ́re tó fún nílẹ̀, ó jẹ́ pé wọ́n sínú band ẹ̀. Ilẹ̀ yẹn fi jẹ́ bí 40 àti mélòó. Òun ní Bọ́lá Bọ̀lẹ́ntì, gbajúgbajà òṣèré onífújì kan nìbàdàn. Àti Bọ́lá Bọ̀lẹ́ntì ń sọ nínú ọ̀rọ̀ tiẹ̀, oníyẹ̀yẹ́, ó ní lèélè sun ọ̀rọ̀ onísọ̀rọ̀ wàá lé léyìn àbísọkúsọ. Àní máa gba mic èèyàn, Ọlọ́run ní fún yàn mic, Ọlọ́run ní gbà á lásìkò tó bá fẹ́. Kí kálukú ó múra síṣẹ́ ẹ̀ dáadáa. Abbas Àkàndé Òbésèré, ọ̀rọ̀ rẹ̀ ń jẹ́yà lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ òṣèré. Ó sì le díẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí látìgbà tó ti sílé márùn-ún yẹn. Kó tó tan fóònù, kó tó wò ó lẹ́ẹ̀mejì, yóò gbé ọ̀rọ̀ Òbésèré wá. Àmọ́ bó ṣe lọ ṣé o, bóyá yẹn ló mú kí ọmọ sọ pé àbí microphone tó gbà ní nǹkan bíi 35 years ago, bóyá ní dún sí i lára báyìí. Advice tèmi ó fún kálukú ni pé ẹnìkan yìí kábánà èèyàn, Ọlọ́run ní tẹ́ bánà fún yàn, Ọlọ́run ló sì lè ka. Kálukú múra síṣẹ́ dáadáa. A gbé Abbas Àkàndé Òbésèré wá live and direct.
Màá sì gbé Isi Kabaka wá. Isi Kabaka, a very vibrant musician, artist tó múrin kọ dáadáa ní Isi Kabaka. Ẹ já sáré gbọ́ ìkéde bíi méjì náà, mò ń bọ̀, ẹ má bínú, ìkéde yìí pọ̀ náà o.
Àti pé alákọ̀ọ́lẹ̀ sọ kí.
Wọ́n ń gbọ́ pé wọ́n sá àwọn kan pa àbí wọ́n yin àwọn kan ń bọn. Ẹ máa wádìí ẹ̀ dáadáa. Ìgẹ́ta Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbò. Bíríbìrìbírí nìgbà ẹ̀dá máa yí. Wàá sọ àsìkò ẹlẹ́nìí sọ dáadáa o. Gbogbo ń tọ́ ọ bá ṣe tó fi wọ 40, rò ó dáadáa o. Àgbà ti kọ́ ní 41. O ti kúrò lọ́mọ èké o. Bọ́ ọ bá ní stásọ̀ kékeré tójú ẹ̀ jọ ọmọ èké. Ọ̀ ń tẹ́ra rẹ̀ jẹ ni o. Full at 40. Èèbó tó sọ bẹ́ẹ̀, orí wọn ọ̀dàrú. Ẹ̀ ń tọ́ bá wọ 40 tí ọ̀gbọ́n kò ní gbọ́n tí èè jáde láyé. Àgbà ti ń kàn ọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní age of 40. Tó bá di 45, ó yẹ kó o ti máa ní nǹkan àgbà ńlẹ̀. Tó bá di 50 years, hey, àwọn tó bá lé láti age 1 tó lé títí wọ 50, tọwọ́ rẹ ọ̀tẹ́ má sì mí gbọ́ o. Ẹni gbari alẹ́, Ọlọ́run ló fún. Ẹni gbari àárọ̀, Ọlọ́run ló fún. Ẹni gbari ọ̀sán, Ọlọ́run ló fún. Èyí tó ṣe pàtàkì jù òun ni wípé ńgbà èèyàn bá wọ 40, 50, 55, ó yẹ kó ti máa wọlẹ̀, kó ti máa wò pé àwọn nǹkan tí ọwọ́ òun tẹ̀, àwọn nǹkan tó òun ṣe, ó yẹ kó ti máa lẹ́rù ńlẹ̀. Báwa ṣe rìnrìn àjò tiwa tó fà ńlẹ̀ ni mò ń sọ fún ọ yẹn o. Ìrìn àjò mi fà ńlẹ̀ díẹ̀ nígbà tí mo wọ 36 years tí mo ti ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́run tó fi mí hàn. Ọlọ́run sì fi mí hàn, kò fi mí hàn láhàn pa. Nígbà ó di 36 years, Ọlọ́run dé, ó sọ̀kalẹ̀ sọ́dọ̀ mi, kò tí ì wọlé o. Nígbà ó di 37, Ọlọ́run kànlẹ̀kùn pé òun ti dé. Nígbà ó di 38 years máa sí o tí mo ti ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run dé, àwọn ìránṣẹ́ rẹ̀ ọjẹ́ mọ̀ pé Ọlọ́run ti dé. Gbogbo ohun tí mo lè fọwọ́ sọ̀yà wípé Ọlọ́run ti dé tán pé kò tí ì jọdún mélòó lọ wá sí 37 or 36, 37 years wá sí mọ́ èjì tí mò ń lò ó bọ̀. Kìí sàásọ ọmọ ọdún 10 mo bẹ̀rẹ̀ ẹsẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀. N tó fi mọ̀ wípé tèmi gan ọlọ́lẹ̀ díẹ̀. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbò. Ẹ jẹ́ máa ṣàlàyé fún yín. Mo ní kẹ́mi ó tó pé mo tiẹ̀ rí brake light tí Ọlọ́run dé, ó lé ní 36 years. Tá a bá wá fi kún èjì mi tí ẹ pè mí lọ́mọ 20 ọdún gbà mo bẹ̀rẹ̀, sọ wípé ọmọ 20 ọdún ni mí gbà mo bẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Wàá ro gbogbo ẹ̀ mọ́ra wọn. Ìgbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi, òró mọ́ ọdún tèmi náà ti bẹ̀rẹ̀. Kẹ́nìkan wá dé lọ́sàn-án gan-an kọ́ wá rò wípé ó sì bẹ́ẹ̀. Ìyàtọ̀ èèyàn jẹ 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 jẹ, ìyàtọ̀ Ọ̀rúnmìlà jẹ níwò ni wọ́n ń pè níyàwó. Àkóńfà àgbà lóbìn. Tó o bá lọ gbọ́ ìtàn ìyàwó tí wọ́n ń pè níyàwó, ifá kan ló sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyà tí Ọ̀rúnmìlà jẹ nílé Ìwó ní jẹ́ ìyàwó tí ojú mi rí kẹ́mi náà ó tó di tí mo dà ẹ́. Kèrè mi kọ́ o. Níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, níjọ́. Sọ́ra o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ẹ máa sọ ọmọ ọ̀dọ̀ gbà. Ìkan ṣẹlẹ̀ nílùú Èkó. Ọmọ ọ̀dọ̀ tí wọ́n gbà tí ń gbélé wọn, tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ ń sùn, tí wọ́n jọ ń jí. Ọkàn ṣàdédé láàárọ̀ kùtùkùtù tí bàbá onílé lòún lọ rèé wẹ̀. Ó pàdé bàbá onílé bí bàbá ti ń bọ̀ láti ilé ìwẹ̀. Ó dé bàbá lọ́wọ́ àtẹsẹ̀. Ó gbé ọ̀bẹ sí lọ́rùn wípé bí ọ̀bá máa kó 200,000 lẹ̀ ní ìsìn. Yàá kárẹ̀ yàá mútù wípé ọlọ́nu. Ọ̀dà kẹ́yìn ó níyàwó tó dáa. Kàkà kíyàwó máa bẹ̀bẹ̀ kó pé kinní kan. Bóyá bẹ̀ ni ọ̀bá ti gún bàbá lọ́bẹ̀ pa. Lójijì ìyàwó sáré jáde, ọlọ́rẹ̀ pariwo báwọn area boys. Ẹ dákun, ẹ gbà mí o, ẹnìkan fẹ́ pa dádì wa o. Wọ́n ní ta nu bàbá dáadáa ládùúgbò. Wọ́n sáré bàlàbàlà, wọ́n tẹ̀lé wúmà yìí wọlé. Ìyàwó bàbá mú ọ wọlé, wọ́n sì bá ọmọ ọ̀dọ̀ tó ti de bàbá lápá àtẹsẹ̀ tó gbọ́bẹ sí bàbá lọ́rùn. Àwọn ọmọ tí wọ́n gbóná tí wọ́n ń yọrùkú. Lójijì wọ́n kì í lọ́rùn mọ́lẹ̀, wọ́n gba ọ̀bẹ ọwọ́ ẹ̀. Wọ́n padà fi okùn dé òun náà lọ́wọ́ àtẹsẹ̀. Ọwọ́ pàkó báyìí, wọ́n ti fẹ́ mú lọ police station. Èkó nìyẹn ti ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Èyí ń tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Ìyàwó àtọkọ ní ń jà. Ọ̀gá ọlọ́pàá ní ọkọ. Òun àtìyàwó ẹ̀ ní gbólóhùn aṣọ. Lójijì, àmọ́ bí ìyàwó ẹ̀ ti ready rẹ̀ tẹ́lẹ̀ ni. Ó súnmọ́ kọ ẹ̀. Ọgbà kínní Ẹsẹ̀ kẹta tí ń bẹ láàrin àlàfo ẹsẹ̀ méjèèjì mú. Gbogbo ọ̀rọ̀ náà ni kéèyàn máa sọ yanya yanya látẹ́gùn sọ̀wá mẹsẹ̀ kẹta ni. Ó sì gba lọ́bẹ̀ háwú. Ọ̀gá ọlọ́pàá wò kí ó wọlé pé ntòun fi ń jókòó òun màrè. Ọ̀gá ọlọ́pàá ni a máa gé lọ́bẹ̀ jù ú lẹ̀ yìí. Nǹkan ṣe bí wọ́n kú ọ màá jẹ́ kú kí n tó máa lọ. Ó ní bí wọ́n kú ọ màá jata kí n tó máa lọ. Ó ní báwo ó kú ọ òun ọ̀jẹ̀jà kóun ó tó máa lọ. Òun náà wọlé bírin ni bí odó yẹn tí wọn bí odó tí wọn fi ń gún yẹn ni. Bọ́mọrí odó ni. Ọfọ ọmọyàwó ẹ̀ lórí ọkọjá kí tírélà ó tẹ̀yàn mọ́lẹ̀. Orí sì fọ́ wómúwómú. That is to say, àtìyàwó àtọkọ àwọn méjèèjì wà mútúárì l'Adó Èkìtì bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n tẹ́ wọn abẹ. Ẹ ṣọ́ra o.